Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò bàbá wa Sunday Arígbábuwó Olómi Ẹ̀rọ ó kódóró ọ̀rọ̀. Ẹ máa kú ìgbélé isolation corona yìí. Àwọn ìjọba wa ní a máa mú wá sétí ìgbọ́ yín wípé ẹ ṣọ́ra fún gàrí àmujù, nítorí gàrí àmujù wà lára nǹkan tó máa ń fa ikọ́ àwújù. Ikọ́ àwújù sì wà lára àwọn symptoms corona. Ẹ ṣọ́ra o. Ó kódóró ọ̀rọ̀. Àwọn ìjọba wa ní a máa mú wá sétí ìgbọ́ yín wípé ẹ ṣọ́ra fún gàrí àmujù, nítorí gàrí àmujù wà lára nǹkan tó máa ń fa ikọ́ àwújù. Ikọ́ àwújù sì wà.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀ka sàn tún ti ṣẹlẹ̀ o. Kí ni coronavirus tún ti ń pa àwọn èèyàn? Wọn ní gàrí ló ń lò ní sínú gàrí náà fi sí ẹjọ́, má mu gàrí mọ́ o. Kódà èèyàn méjì ló ti kú ní Texas àti èèyàn mẹ́ta Mexico báyìí nísìn. Wọ́n ní pé wọn bá wọn máa dé Nàìjíríà bóyá ọ̀la. Wọ́n ní ká má mu gàrí mọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ikú ní pa wá o. Corona ò ní mú wa o. Ẹ má mu gàrí mọ́. Kódà ẹ má tẹ̀bà. Ẹjọ́ torí Ọlọ́run, ikú ní pa wá o.
Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń fọ́ fún wọn wípé kàn má wà lóru torí pé àwa ti jáde, àmọ́ nísìnyí.
Àwọn ìjọba wa ní a máa mú wá sétí ìgbọ́ yín wípé ẹ ṣọ́ra fún gàrí àmujù, nítorí gàrí àmujù wà lára nǹkan tó máa ń fa ikọ́ àwújù.
44 minus 4, 140. 19 minus 1, 118. Minus Malawa, wọ́n fẹ́ yọ Jẹ́kọ̀ nínú Jésù fún wa. But fine, there is nothing wrong. There is nothing wrong. Money is getting long. My hair is getting long. Kíní abẹ́ mi gan is getting long.